Ọjọ́ 2 gbáko ni àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ obìnrin láyé tó kalẹ̀ sí ìlú Ìpòbẹ́ gbé kalẹ̀ láti lè fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n jẹ́ obìnrin ẹgbẹ́ wọn, léyìí tí ọkùnrin kan ṣoṣo sì láǹfààní àti kópa. Lásìkò tí wọ́n ń ṣíde fún ètò yìí, ọ̀gá àgbà ìyẹn CPS ti ìlú Ìpòbẹ́ ló pẹ̀lú alága ẹgbẹ́ náà, arábìnrin Flora Osu, láti ṣíde fún ètò yìí, léyìí tí wọ́n fi kíra wọn káàbọ̀ sínú ètò ọ̀hún ní ọjọ́ àkọ́kọ́ tí ń ṣe ọjọ́ Jímọ̀, ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ Sátidé, ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2024 ní ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni wọ́n mú wá sí ìparí lẹ́yìn tí wọ́n ti fi hàn wọ́n bí a ṣe fi tòmátì pamọ́ tó ń lò bí odidi ọdún kan àti bá a ṣe fi ata náà pamọ́ tóun náà ń lo ọdún kan ó lé pẹ̀lú àwọn èròjà ọlọ́kanòjọ̀kan tí a fi ń ṣe àti bí a ṣe ń ṣe é. Arábìnrin Flora Osu tún wá lo àǹfààní láti dá àwọn obìnrin lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ àwọn ìwà ìpáǹle kan àbí ìkejì tí àwọn ará ìlú lè wù sí ara wọn. Àwọn ikọ̀ ẹgbẹ́ náà, akọ̀wé àti akápò pẹ̀lú gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ yìí ló yọjú síbi ìdánilẹ́kọ̀ọ́ náà. Àtàgbà àtọmọdé ló farabalẹ̀ fi etí gbéyàwó ọ̀rọ̀ léyìí tí wọ́n fi ń jẹ́rìí lásìkò tí wọ́n gba ìwé ẹ̀rí lórí iṣẹ́ ọ̀hún tán. Àlàyé tí wọ́n ṣe rèé lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Tibi mọ́ kọ́ wa pé à ń ṣe tìmọ́tì yẹn ń pẹ́ náà lé fóònù yẹ kì í bàjẹ́ ń ṣọdún kan sọdún 2 wọn kì í bàjẹ́ wọn yẹn ń fún sí èsì mẹ́ta náà kọ́ wa lílọ̀ yá kọlọ̀ àti yá rẹ̀ kan fún sí náà gbogbo yẹn ń pẹ́ níbẹ̀.
Èmi ti mọ̀ kálá máa ń ṣe tìmọ́tì sínú ọ̀nà ìgò mẹ́ pọ́nfútọ́ kọ́ wa gbà yẹ yọ́tọ̀ yàtọ̀ sí yèmí ti mọ̀ tẹ́lẹ̀. Ń dúpẹ́ gidi gan lọ́wọ́ fún ẹgbẹ́ náà tó ẹgbẹ́ obìnrin láyé ni dúpẹ́ gidi gan.
Tòmátì oríṣi mẹ́ta ni wọ́n kọ́ wa: lílọ̀ àti rírẹ́ àti yé wọn kò rẹ́ pé ó lè gbé iná lé kó pẹ́ títí fọ́dún kan, òun ni wọ́n kọ́ wa. Donc à ń bẹ àwọn yòókù lẹ́yìn fún kó lè dìde láti wá kún wa fún ká lè pọ̀ nínú ẹgbẹ́ náà.
Mi ká ní ó dáa náà kọ́ wa nítorí èmi kò mọ̀ kó má ṣe tìmọ́tì yẹn máa pẹ́ lọ nígbà tẹ́lẹ̀ mẹ́yẹ mo débi lónìí wọ́n kọ́ wa pé yáàfù máa ń ṣe lílọ́gbà ìyá rẹ̀ pẹ̀lú ìyá ó wà lódìdí. Wọ́n kọ́ wa ní gbogbo ẹ̀hún èlò mẹ́ta náà tó kọ́ wa yá máa fù sí kátọ́pọ̀ àkàn máa ṣe àtàgbà ní mò ń rọ àwọn yòókù lọ́lé kálẹ̀ náà kò wá kó àkọ́ náà ìdánilẹ́kọ̀ọ́ náà tó ìhó dáa ni.
Ǹjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n ń porúkọ àwọn tí ó kópa tí wọ́n sì ń bọ́ síbẹ̀ gba ìwé ẹ̀rí wọn fún ọjọ́ 2 tí wọ́n fi láǹfààní láti lè gbọ́ àgbọ́yé nípa tí ó jẹmọ́ bí a ṣe lè ṣe láti yàgò fún àwọn ìwà ìpáǹle àti bí a ṣe lè ṣe láti máa kó àwọn tòmátì pamọ́ àti ata. Alága ẹgbẹ́ náà tó wá padà láti ṣe àlàyé pé àwọn tó ní èrò tí ó dáa fún wọn lọ́jọ́ iwájú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nílùú Ìpòbẹ́ àti gbogbo agbègbè ẹ̀. Arábìnrin Flora Osu ló bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe.
Lákọ̀ọ́kọ́, ẹgbẹ́ ní mẹ́ẹ̀ ṣiṣẹ́ fún ìdáàbòbò obìnrin. Gbogbo obìnrin yìí ìwà ìpáǹle, voilà, ìwà ìpáǹle èyí wọn kò sáà fóbìnrin à ń ṣiṣẹ́ nípa ẹ̀. Ìdílé ni òun kó lè tùbà kó lè tù ó kọ́ má jí sọ̀lí òní gbígbá ọ̀la ọ̀rọ̀ ọ̀túnla ẹjọ́. Donc association ní mẹ́ ṣiṣẹ́ sílé yẹ. Lẹ́ẹ̀kejì, association ní tún mẹ́ ṣiṣẹ́ sílé ho ọmọbìnrin òun, ọmọbìnrin èyí nọ níwèé àtẹ̀yí kọ̀ lọ́hùn báwọn ẹ̀fú ṣe gbà yí ọ̀la ìtọ̀ àwọn kan ẹ̀ lè dáa à ń tún mẹ́ ṣiṣẹ́ sílé ho ilé hàn. Ẹ̀kẹta nísìnyí là ń tún mẹ́ wá ṣe formation à mẹ́ fóònù àwọn ní mùkúmù. Donc àwa ṣe formation lé fóònù àwọn lónìí sílé ho tìmátì. Akọ́ wọn nípa mẹ́ ṣe a lè gbé tìmátì èyí akọ lọ̀ èyí akọ rẹ̀ a lè gbé sínú gbógbà ká conserver ẹ̀ fún ọdún kan. Akọ́ wọn lé tìmátì ìyá rẹ̀ pa lè conserver ẹ̀ gbà fọ́dún kan. Akọ́ wọn nípa mẹ́ ṣe tìmátì alágolo gbà àtúkọ́ wọn lélẹ̀ àkẹ́. Donc à ń sì tún wá ń sọ fún un sọ̀lí formation mìíràn mìíràn ń tún wà níwájú fún un. Àmọ́ àdúpẹ́ fọlọ́run pa pé ni àwọn ń jáde dáadáa pa àgbàlagbà jáde bá kẹ́lẹ́ mú rí àwọn jáde ń wá gba ìdánilẹ́kọ̀ọ́ kẹ̀ inú ní dùn. Donc àwọn àǹbẹ̀ olùmíà sọ̀lí wọn kó tó gbélé iye tí gbọ́ a tó organiser formation kẹ̀míà torí a kò fẹ́ máa jẹ hun olí magídé tìmátì alágolo a kò fẹ́ máa jẹ ihun yà ṣe yìí a kò ní tension kò ní dààmú nìyẹn mọ́. Donc gbogbo ihun yà ń ti ń gbìn lọ́jọ́ ihun oko ìtọ̀dọ̀ ẹni o gbogbo yìí pàṣẹ máa ń ṣe conservation gbà la fẹ́ máa kọ́ òní àwọn èmi ní tìmátì ni o, ata ni o, iṣu pàápàá mẹ́ conserver àgbà gbogbo ẹ̀ là kọ́ wọn. Àmọ́ bójú saison kan dé àmọ́ bóyá àǹbàṣà dé nísìnyí àkọ́ wọn nípa mẹ́ tọ́jú yìí àǹbàṣà gbà fọ́dún kan èyí ó jí gbogbo àsìkò yá àǹbàṣà ẹ̀ hàn àwa máa rí tàwa máa lò gbogbo formation làwọn kẹ̀ là ṣe fún un.
Gbólóhùn tí wọ́n fi léde ọ̀hún ni pé kí gbogbo àwọn obìnrin kí wọ́n kóra wọn jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà láti lè rí i pé wọ́n jẹnu àǹfààní ètò ìdánilẹ́kọ̀ọ́ míì èyí tí wọ́n ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ láì gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn.
Ìdánilẹ́kọ̀ọ́ kẹ̀kọ́ àṣẹ mọ̀ gbàgbé ọ̀fẹ́ ni lọ́fẹ̀ẹ́ lófò ni kọ́ra pàǹtẹ̀ ní polówó ẹnu ràdó látijọ́ ọ̀fẹ́ ni a kò san pọ́nkàn àákẹ́ ni làdìde làlẹ́ àgbọ̀dọ̀ fu ìmọ̀kúmù fu ònìyàn ìrànlọ́wọ́ ìtàwá fún Obìnrin ìlú Ìpòbẹ́ òun náà ọ̀fẹ́ la ṣe formation kẹ̀, a kò sì tiẹ̀ fẹ́ máa ṣe formation kankan máa gbowó lọ́dọ̀, ọ̀fẹ́ li gbogbo ìhun ọ̀dọ̀ ìta wa, àákẹ́ni la máa fọwọ́ sápò fún ìdàgbàsókè yìí obìnrin ìlú yìí ni o.
Ǹjẹ́ odidi ọjọ́ 2 gbáko làwọn obìnrin eléyìí tí wọ́n jẹ́ obìnrin láyé, ìyẹn àwọn family leader, wọ́n lóore ọ̀fẹ́ láti bá ikọ̀ iléeṣẹ́ wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ náà. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn.